Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn òdì o. Olódùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Queen Sheba náà ni ó wà níwájú yín o. A tún ti dé bí a ṣe ń dé, gẹ́gẹ́ bí a ti sọ fún yín pé bó ṣe ń lọ òun la ṣe ń tẹ̀lé. Àní ìrìn àjò yìí sẹ́ẹ̀, àní a gbọ́dọ̀ tán pinpin ẹ̀ dé òpin ni. Mo fún gbéborùn kan wá fún yín gẹ́gẹ́ bí ẹ ti rí gèlè orí mi gan, ó jọ ti gèlè gbéborùn, nítorí wípé a máa máa là yín lóye gbogbo nǹkan tí àwọn akónilẹ́rú tí wọ́n ti fi bo ojú wa, a gbọ́dọ̀ máa tú síta sẹ́ẹ̀. Àní kẹ́ ẹ wá gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu bùrọ̀dá wa Oríyọmí Hamzat, nǹkan tí ojú wọn rí. Tá a bá sọ fún yín wípé ìṣẹ̀ṣe làgbà, àní pé kò sí bí a ṣe lè ṣe àfi tá a bá padà sí orísun, nítorí wípé orísun wa òun ni ogún wa. Gbogbo nǹkan tí Olódùmarè tó pèsè fún wa, ìyẹn gangan ni ogún ìbí wa, ìyẹn gangan ni orísun wa. A gbọ́dọ̀ padà sórísun. Láì padà sórísun, a máa máa jìyà, a máa máa ṣẹrú káàkiri gbogbo country, nítorí pé àwọn ìran àwọn country tẹ̀ ń wò ta ló ń báyìí, gbogbo wọn mọ̀ òtítọ́, gbogbo wọn mọ̀ wípé ìlú wa kún fún oyin, ó kún fún ọ̀rá. Gbogbo wọn fúnra wọn mọ̀ wípé àwọn ń kó àwọn ọmọ aládé sóko ẹrú ni. Ẹ wá wá àsìkò tá a wà yìí, odidi àwọn ọmọ aládé, àwọn bàbá wa, àwọn ìyá wa, ẹ wo nǹkan tó ju wọn rí rẹpẹtẹ nílùú Mẹ́kà. Mẹ́kà ọdún yìí ó lẹ́tìkẹ́ gan ni o. Èmi kọ́ mo sọ ọ́, bọ̀dá Oríyọmí Hamzat, ah, bọ̀dá òun wọ́n ròyìn débi wípé wọ́n romi ẹnu tó débi débi pé bọ̀dá òun tún jẹ poison, oúnjẹ poison. Ẹsẹ̀ mọ́ tó ṣe wà bá fọ̀ mí. Bọ̀dá òun ní àwọn tó wà ń bẹ̀ wọn ò gbọ́ yóò bá àwọn tó yẹ pé wọn kí ilẹ̀ lọ ń ṣe níbẹ̀, àwọn tí wọn ò gbọ́ yóò bá tá bá dẹ̀ máa wí, wọ́n ní pé ẹ̀sìn àjèjì kan, ẹ̀sìn àjèjì kan kò kì í ṣẹ̀sìn àjèjì. Á sọ wípé kẹ́ ẹ má ṣẹ̀sìn, àmọ́ ẹ wo ẹ̀sìn tẹ́ máa ṣe, ẹ̀sìn yín gangan ni kẹ́ ẹ gbájúmọ́. Ṣé rí gbogbo àwọn ẹ̀ ń lọ Lárúbáwá, ẹ wá dúró owó òun, ẹ wá dúró owó tó jẹ́ wípé ó yẹ kí ẹ fi ṣe nǹkan gidi sílẹ̀ káàárọ̀ ojíire, kí ẹ fi owó tẹ́lẹ̀mí fi lọ Mẹ́kà ní ọdún táwa yìí, ó tó establish business. Bá ṣe ń sọ wípé ìlú ò rọgbọ, ìlú ò fararọ, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn tó sì ń wá owó. Ẹlòmíì ọ̀kadà, ẹlòmíì inú ẹ owó tó fi lọ Mẹ́kà lọ́dún ìwà láì inú ẹ̀rọ fọ̀kadà ló ti rí. Ó ń gun ọ̀kadà burúkú, ló ń jìyà wípé òun fẹ́ lọ sí ilẹ̀ Lárúbáwá. Bẹ́ẹ̀ sì ni àwọn Lárúbáwá tí wọ́n ń ro tó ń parọ́ fún wa wípé àwọn àtòdùdúwa o, àwọn jọ jẹ́ family o, wọn ò fún wa ní ọ̀fẹ́, wọn ò fún wa ní flight ọ̀fẹ́ wípé o torí pé àjọ jẹ́ family o, nítorí pé Odùduwà bàbá wa ní bàbá wọn ní o, according to irọ́ tó ń pa fún wa, tá dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, pé wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ jẹ, nítorí pé ká bá lè máa kówó ìlú wa wá sílùú wọn láti máa fi tún ìlú wọn tí wọ́n ṣe, láti máa fowó tiwa máa fi jàròsọ. Òun ni wọ́n ṣe pa irọ́ rìgìdìrìgìdì tí wọ́n ṣe bà gbogbo àwọn nǹkan titi wa tó jẹ́ nǹkan titi wa ló ṣe bàjẹ́ fún wa. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí àwọn ọmọ aládé, àwọn ọmọ níbi níran, ẹgbọ́n tó ju wọ́n rí nílùú Mẹ́kà. Kódà gan wọ́n láwọn èèyàn tún kú sí nítorí pé ẹ fẹ́ lọ sin Ọlọ́run. Kí ló dé? Nǹkan téèyàn ń wá lápò ṣòkòtò, ó ń bẹ lápò ṣòkòtò. Ilẹ̀ wa gangan nílẹ̀ mímọ́, kàn sílẹ̀ mímọ́ kankan bì kankan. Nǹkan tó o bá ṣe ló máa gbà. Law of karma lódùmarè fi ń dájọ́. Ẹ gangan pé ẹ tó bá ti ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, tó bá wá lọ sí ilẹ̀ Mẹ́kà, tó bá ti lọ kiss òkúta àbọ̀lọ́dìrọ̀ mọ́kúta, ó sì wọ̀run rere. Lórí irọ́ ni, lórí irọ́ ni gbogbo àwọn yẹn láti máa mú ẹ mọye owó táwọn Lárúbáwá rí nílùú wa ní ọdọọdún. Tí ẹ bá ṣí owó táwọn Lárúbáwá ń rí nílùú wa ní ọdọọdún, àní pé kò kí ń ṣe kéré mí. Tó bá jẹ́ pé ìlú wa ni owó yẹn ń wọlẹ̀ sí ni, àwọn ọmọ wa ò ní máa kúkú burúkú, ebi ò ní máa pa wá. Ebi yìí pọ̀, ìyà yìí pọ̀, nítorí wípé a fẹ́ lọ bẹ Olódùmarè, a fẹ́ lọ bẹ Ọlọ́run, a fẹ́ lọ bẹ Allah àti bẹ Allah, bẹ Allah. Ẹ̀ mọ̀ àtìgbà táwọn èèyàn wa tí wọ́n ti lọ ń bẹ Allah láti àjì, àmọ́ kàn sí nǹkan kan ní àsìkò gbà tí àìsàn tí gbogbo wọn ń bomú kiri gan dé gan, Allah gan ti lé Allah pa ni. Kí ló dé, èèyàn ọmọ aládé èdè padà sílé? Bọ̀dá wa, ó yẹ gbóhùn sókè káwọn èèyàn kí wọ́n gbọ́ ohun tí bọ̀dá wa wí. Ẹ̀yin náà gbọ́ fúnra yín. Ẹ bá wa pín ètò yìí o, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, nítorí wípé a gbọ́dọ̀ sọ jí. Ẹ jẹ́ kí bèbí wa ṣẹ́jú, ẹ jẹ́ ká já, ẹ jẹ́ kí mugun wa já. Ó yẹ gbọ́ fúnra yín, ẹ wò ó.
Quick one. I don't know bóyá tí mo bá lè sọ ohun tójú wá rí bí, Bóyá NAHCON ò ní kí wọ́n jẹ́ kí wọ́n gbé mi wá Nàìjíríà ní o, bóyá wọ́n sì delay flight mi ní nkúkú tiẹ̀ wàá mọ̀ báyìí. Àgbọ̀dọ̀ wọ́n sọ ohun tójú wá rí. Orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ibi náà la gbọ́ tá a ti gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti hand over nítorí ṣe pẹ̀lú Hajj lé igbákejì wọn lọ́wọ́ pé kí wọ́n máa mójútó. Nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀ o. Wọ́n lè má sọ fún yín o. Àwọn NAHCON wọ́n fi àjẹ wá o, wọ́n fi àjẹ àwa alálàájì tá a wá láti Nàìjíríà o. Ní ọ̀sán tèmi o, wọ́n fi àjẹ wá gan, fi àjẹ wá, wọ́n sọ́fà wa. 2014 tí mo wá bí, àwọn alálàájì ni wọ́n ń gbalé fúnra wọn. Àwọn ní, as in the state ni ó gbalé fúnra wọn, state ni ó sóúnjẹ tá a jẹ, àwọn ni wọ́n ò rí sí mọ́tò tá a wọ̀. Kódà àwọn NAHCON fẹ́ lè jẹ́ pé àwọn gan-an ni wọ́n wà. Kí ló kù tí wọn ò ṣe gan-an? Kí ló kù tí NAHCON ò ṣe? NAHCON ló bá wa gbalé Mọ̀dínà. Alága alálàájì ìpínlẹ̀ ò ní right lórí ilé. Àwọn náà jókòó ta ni, bàbá bàbá jókòó ta ni títí tí wọ́n ń wò báyìí. Kódà gbà mo lọ bá wọn pé bàbá wọn mi ò rí lẹ́sùn, wọn ò fún mi yàrá. Bàbá ní kí n má bínú, kí n má bínú. Bàbá tún sáré lọ, àgbàlagbà. Wọ́n lọ pé wọ́n lọ bá àwọn NAHCON. Àwọn NAHCON ò gbọ́ Yorùbá. Àwọn tí wọ́n yàn tíá, wọn ò gbọ́ Yorùbá, wọn ò dá bí ò sí Yorùbá ń bẹ̀ ní, bí Yorùbá ẹ̀yọ kan tó dó lórí nìkan ló wà ń bẹ̀ ní. I don't understand. NAHCON, National Hajj Commission, lọ́dún yìí ẹ̀fọ́ ń bù bówù yẹn jù mí Sáúdí ẹlẹ́gbẹ́ mi mọ́. Lọ́dún yìí ẹ̀fọ́ ń bù, ẹ fìyà jẹ wá gan. Àwọn èèyàn sọ́fà ń bí o. Gbogbo àwọn international alálàájì international yẹn tí wọ́n disappoint àwọn èèyàn, táwọn èèyàn ń ṣépè fún, tí wọ́n ń ṣe yẹn ló lè díẹ̀díẹ̀ lè wà lọ́wọ́ wọn ò bọ̀. NAHCON tún dákun púpọ̀, NAHCON dákun, NAHCON dákun púpọ̀. Nítorí ọba mọ̀ nípa ẹ̀kọ́ kú oúnjẹ náà ẹbẹ́ sìn lápẹ́lẹ́ yìí. Àlọ́ dẹ́mìnà ń bẹ̀ yẹn, tá a rí tent àwọn èèyàn bó ṣe rí, gbogbo àwọn èèyàn ṣe rí. Nígbà tẹ́ bá rí tent àwọn ti Nàìjíríà, kò ṣeé mọ̀ sọ o, kò ṣeé mọ̀ sọ. Àwọn èèyàn complain gan. NAHCON, ẹ má jẹ́ kó súyàn náà. Àrínú àwọn tó wá jì tí wọ́n ń gbé tọ̀ ẹgbẹ́ ọkàn náà ti da kẹ́hìn lọ mú bọ́lọ́hún tọ̀ ó ti da. Ìbáyọ̀ pé bí wọ́n ṣe ń ròyìn ẹ̀ ní sáwọn èèyàn mi ò wà lóye pé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti Nàìjíríà báyìí, ìnira, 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 ìnira ni. NAHCON, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa o. Ẹ sábà káàkùn bí a máa lọ lé wa. Wọ́n ní state ọ̀dà, àwọn èèyàn bá international wá. International náà, NAHCON fún wọn lókun lọ́rùn. Wọ́n ti bà gbogbo business àwọn international yẹn jẹ́, bà gbogbo business wọn jẹ́. Irú ètò wo nìyẹn? Irú ètò wo nìyẹn? Àwọn ní international sì wọ́n ń sáré káàkiri ní gbogbo etí ò jẹ gbèsè nínú wọn tó nǹkan, èyí tí ò jẹ gbèsè nínú wọn tó. Must you tójú bọ everything? Must you tójú bọ everything? Wọ́n ti fún àwọn state, wọ́n kokùn bọ̀ wọ́n lọ́rùn, wọ́n fún pa. Àwọn international, wọ́n kokùn bọ̀ wọ́n lọ́rùn, wọ́n fún pa. Ìgbà wo la fẹ́ débi tá à ń lọ? Kéèyàn máa bọ̀ láàjì kọ́ dàbí pé èèyàn ń lo ogun. Gbogbo ayé ti di rọrùn, wọn ò fún àwa rọrùn Nàìjíríà. Ọkọ̀ ọ̀fẹ́ kan bẹ níbi tá à ń gbé ń bì, kò jìnnà púpọ̀ sí ara, ṣùgbọ́n béèyàn bá rìn lójoojúmọ́, ẹni tí bá rìn lójoojúmọ́ tó bá dé Nàìjíríà, yóò tiẹ̀ ti mọ̀ pé dókítà láti wí pé kọ́ mọ́ múra lẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ló ń òde sí o. Bí ọba yẹ ń tán yọ yẹ ń dì. Ṣé ṣe àjì tí wọ́n ní káyé èèyàn bàjẹ́ torí pé èèyàn ṣe àjì ni? Gbogbo nǹkan ìdẹ̀rùn ti dé bá náà. Àwọn Saudi gan fara nìyẹn mọ́. Wọ́n gbé àwọn mọ́tò bọ̀gìnì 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 kankalẹ̀. Àwọn mọ́tò luxurious bus ní ńlá ńlá wọ́n gbé kalẹ̀ kó máa kó àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Ẹ lè believe pé tá a bá rún mọ́ àwọn white tí wọ́n gbé wa lọ sí Haram, tá a bá ń padà bọ̀, tán bá fi wá nu mọ́tò yẹn, bí ajá ni wọ́n ń lé wa. Yes, àlè tó kọ́ àwọn Morocco, àlè tó kọ́ àwọn Egypt, àlè gbogbo African countries ló lè ti ń kó wọn. Kò sẹ́yọ kan báyìí tó ń kó Nàìjíríà, àbí wọ́n láàyè wọn ìkọ̀ọ̀kan wọn láàyè. Kò sí ẹyọ kan báyìí tó ń kó àwọn ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà ni àwa ń ráre káàkiri nínú oòrùn, àwa àmọ́ bọ̀ bíi pé àwa nìkan ni àwa. Kí ló dé tẹ́ ẹ̀ ṣètò tó yẹ pé ìlànà ẹbẹ̀ yẹn ò jẹ́ mọ́ mọ́tò gbogbo wa alájọmọ́ rìn àti gbogbo orílẹ̀-èdè takú sínú mọ́tò kan? Ó ní kí n bọ́lẹ̀, mo ní tó gbogbo àwa táwa bínú mọ́tò ìlàsùn lónìí ń à bọ́lẹ̀.
Takú bẹ́ẹ̀ ni driver tún wá bá mi, ó lóun ọ̀lọ́ ọ̀nà bí mọ́ lọ mọ́ lọ já wọn tó gbé ìsibí ọba já wọn sí, because wọ́n sọ pé free ni. Wọ́n gbé mọ́tò yẹn lẹ̀ free fún àwọn alálàájì, free fún àwọn alálàájì. Wọ́n gbé mọ́tò yẹn lẹ̀, wọ́n ní free fún àwọn alálàájì. Wọnú mọ́tò yẹn lé gbogbo àwọn mọ́tò, àwọn mọ́tò àjọ wọlé, wọn jẹ́ wọ́n sọ̀kalẹ̀, wọn jẹ́ wọ́n wọlé, èmi nìkan wọlé bẹ̀. Wọ́n wọkọ̀ yìí, ó gbé mi kú òbí pé òfò bọ́ dẹ́yẹ. Ó lóun ọ̀lọ́mọ ọ̀lọ́ náà nu. Àwọn tó wà ní ọkọ̀ yìí náà ó sì sọ̀kalẹ̀. Bí wọ́n tún wọkọ̀ míì, wọ́n wọ bẹ̀. Ṣé gbogbo èèyàn ni ó lè mọ lọ agídí? Mo ṣe lágídí. Gbogbo èèyàn lọ mọ right ẹ̀ débi pé yóò kó wọn mọ ìjà sí. Ṣé à ń jà sí right Oríyọmí wá jẹ́ pé ń mọ̀ jà sí right Nàìjíríà ni? Mo dé ìlú èbó tí kọ̀kọ́ béèrè right mi ní kọ̀kọ́ béèrè. Ẹ dákun o, àwa tá a bá dúdú báyìí o, tí wọ́n bá bí lóko o, tá a bá wọ̀lú wọn o, níbo ni right wa mọ́ o? Nígbà bá ti wá mọ ibi right mi mọ yẹn, ẹ fi òkú lẹ̀ fẹ́ mi ń mọ̀ bí ń ṣe gba ìwọ̀n right mi yẹn, bó ṣe wulẹ̀ kó kéré tó, àfi tí n bá kàn fi ọ́ lọ lókù. Kódà wà á di kábà níbi kan, ibi tí wọ́n ní ká máa lọ ká ti lọ ṣàdúrà. Mo dúró wákàtí 3 ìráyè débẹ̀. Mo ẹnìkan dúró, ó nìkan sì lo 30 ìṣẹ́jú. Tèrò pọ̀ lọ táwọn èèyàn ń tira wọn bí ó nìkan sì lo 30 ìṣẹ́jú. 30 ìṣẹ́jú kí ni àṣekọ́lá sí kò lò jọ 30 ìṣẹ́jú kan lọ? Ó lò tó wákàtí kan, kò kú òun bẹ́ẹ̀. Ọlọ́pàá sì dúró ń wò báyìí, kò sọ nǹkan kan. Àwọn èèyàn complain, ọlọ́pàá yóò sọ anything. Ó dẹ̀ ń wòran, ó dẹ̀ jókòó. Bẹ́ẹ̀ mi náà dì mọ́, èmi náà bẹ̀rẹ̀ tèmi. Kò ju ìṣẹ́jú 5 lọ ní lẹ́yìn, kò ju ìṣẹ́jú 5 lọ, kò ju ìṣẹ́jú 5 lọ. Lọ́lọ́pàá yẹn bá ń gbá mi lẹ́yìn kí n kú ò, kí n kú ò, kí n kú ò. Mo ní kò sí wàhálà. Wọ́n lọ́n wọn náà mọ̀ bá sọ̀rọ̀ sórí pé ti ṣàbòsí mi, wọ́n ṣàbòsí mi o. Kàábà ò gbé kalẹ̀ pé àwọn Lárúbáwá nìkan wọ́n ní o, gbogbo ayé ló ní ọmọ wa bẹ̀. Wọ́n ṣàbòsí mi, ọlábòsí mi tí wọ́n ṣeun. Jẹ́ kàdúrà mi ó gbà. Mo wá bẹ̀ wọ́ lọ́hùn. Tí n bá ti wá bẹ̀ ọ̀ tán, tí n bá ti bọ̀ sọ̀rọ̀ tán, ń wà á lọ jẹ́ wọ́n mọ̀ pé wọ́n ṣàbòsí o, torí mi ò jẹ́ wọ́n mọ̀ lónìí o. Ọlọ́run jẹ́ ṣeé ṣe bẹ́ẹ̀ o. Mo sì ṣàpọ́n ṣe ń nà mí wọ̀n dáhùn, mo sì ṣe tán pátá. Wọ́n á kú o. Ọlọ́pàá tí ń sọ ibi tá à ń kẹnu bọ̀, wọ́n á lọ bá wọn nà ká sí mú báyìí. Mo ní, "You are sentimental, you are discriminating, you don't fear Allah and you are telling the whole world to fear Allah. What are you doing here?" Ọmọ ìyá rẹ nígbà tó sùn bẹ́ẹ̀ yẹn, tó jókòó kábẹ́ yẹn, everybody, gbogbo àtàwọn abilà ń complain, you did nothing. Now it is my turn. I spent 5 minutes, you are chasing me away. Is this your father property? It belongs to all Muslims throughout the world, not you. It's because it is situated here. Ọlọ́run fi síbí ni. It's not your property, it is our property. Mo kígbe mọ́ gbogbo àwọn èèyàn wo bẹ̀, àwọn tó dá mi wọ́n pé, "Hey, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat." Ojú mi ti change. Àwọn ọlọ́pàá bíi mẹ́rin wọn lọ kóra wọn wá. Bí wọ́n bá gbé ìbọn, àwọn yòókù rẹ̀ ọgbọ̀. Bẹ́ẹ̀ mo ṣàlàyé fún gbogbo wọn, bẹ́ẹ̀ mo takú tí wọn lọ́rùn. Wọn á pè ẹ sorry, ẹ we are sorry, we are sorry. Wọ́n á ń wò mí báyìí, ó ń wò mí báyìí. Irú because bí wọ́n ṣe pè wá làwọn yẹn náà ń pè wá. Ẹ̀yà kan ò superior sẹ́yà kan, ẹ̀yà kan ò superior sẹ́yà kan. It is just a colour. Ibi tó lọ ju kálukú sí ni ibi tó jù wá sígbà tó dá wa nínà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọ̀gá wa, iná lẹ́dẹ̀ useless wa. Wọ́n lé wa bí ajá tó sọ̀kalẹ̀ nínú mọ́tò yẹn. Àwa máa mókè yẹn gùn lọ, a máa mókè yẹn gùn lọ. Ìgbà míì tó yẹ ká wálé, ká wá jẹun, ká tó padà bẹ̀, a ní lè wá, á sùn síbẹ̀ ni, á sùn síbẹ̀ ni. A lè lagídí lọ ńgbà míì, gbogbo ara yóò máa ròyìn gbogbo. Why? You can make it easy. You can make provisions. Other countries are making provisions. NAHCON, National Hajj Commission lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn wa. Gbogbo àwọn international tẹ́ bà okòwò wọn jẹ́, tẹ́ ẹ fẹ́ sọ wọ́n dèrò ẹ̀yìn, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bẹ̀ wọ́n, ẹ dẹ̀ fún wọn ní, ẹ dẹ̀ mọ ìlànà tẹ́ ẹ mọ ṣe tí wọ́n fi mọ ríṣẹ́ wọn ṣe. Ṣé ẹ tún fẹ́ gba gbogbo iṣẹ́ wọn dànù? Ṣé ẹ fẹ́ káwọn yẹn níṣẹ́ lọ́wọ́? Ẹ fẹ́ wọ́n ríṣẹ́ ṣe mọ́ ni? Ní Mínà, ààrẹ tí ò jẹun títí tá a fi kú Mínà. Gbogbo tent kọ̀ọ̀kan ìní wọn láwọn tí wọ́n mọ sóúnjẹ fún wọn, àwọn tí wọ́n mọ sóúnjẹ fún wọn. Owó yẹn ti wà nínú owó àjì tí wọ́n gbà. Ibi tí wọ́n ti ń sóúnjẹ fún àwa o, àwọn tí wọn ò mọ̀ pé ẹ̀yà kan jẹ́ Yorùbá ní sóúnjẹ fún wa. Àwọn tí wọn ò mọ̀ pé ẹ̀yà kan jẹ́ Yorùbá, àwọn ní sóúnjẹ fún wa. Wọ́n á sóúnjẹ tó lè ba ayé èèyàn jẹ́, téèyàn gbọ́dọ̀ kó gbogbo ara jẹ. Wọ́n wá ṣèkánjọ́ kan, wọ́n gbé kalẹ̀, wọ́n wá sọ fáwúsá pé ṣé bóúnjẹ yín ni? Wọ́n fèdè sọ fún pé Haúsá sí pé ṣé bóúnjẹ ìlú yín làwọn sè. Haúsá yẹn ló lè yé sóúnjẹ ìlú àwọn o, oúnjẹ ilé yé sóúnjẹ.